Ní báyìí, one of the common languages tẹ́ máa ń lò lórí platform yìí ni pé Allah ò kì í ṣe Ọlọ́run. Allah is a language, Ọlọ́run is a language. We are both referring to the same person who is the supreme being. Tẹ́ ẹ bá tẹ̀ sórí Google nísìnyí, tẹ́ bá sọ pé, "What is the meaning of Allah?" They will wọ́n máa sọ fún yín pé it's just a translation of God in Arabic language. Allah, Ọlọ́run Olódùmarè, they are the same thing because he is the one that created us all. Kákọ́ ṣàtúnṣe ń bẹ̀ yẹn ná. Ẹlẹ́ẹ̀kejì ni pé a sọ̀rọ̀ ń pa ànábì wípé ó fẹ́ ọmọ ọdún 6, Aisha lọ́mọ ọdún 6.
Baba Baba GNS.
Ó dẹ̀ kọ́ sí.
Baba, ẹ jẹ́ á máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ti pọ̀ jù.
First ìbéèrè yìí Ẹ̀jí kan da yín lóhùn, Big Joes.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ sí mi.
Ṣe mọ̀ pé kò sẹ́yìn ọ̀kan tó máa sọ̀rọ̀ sí yín bíbá yìí?
No, tó bá ti
Nǹkan tẹ́ máa ṣe nísìnyí, Big Joes, Ẹ lọ sí Google tí wọ́n dárúkọ yẹn, àbí Google náà máa ń pè.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ béèrè lọ́wọ́ Google pé sí Ọlọ́run Elédùmarè àti Allah, are they the same?
Ẹ tẹ "What is the meaning of Allah?"
So ẹ bá wa ṣe bẹ́ẹ̀ jọ.
Nǹkan tí mo ní kẹ́ ẹ kọ́ nìyẹn.
So we are ẹni sùúrù.
Ẹ tẹ̀ síbẹ̀ pé "What is the translation of Allah?"
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù.
They will tell you just God.
Brother mi, ẹni sùúrù, ẹni sùúrù, we have time. So ẹ̀yin lẹ sọ pé Allah àti Ọlọ́run kọ̀ọ̀kan náà ni. Ká kọ́kọ́ yanjú yẹn.
Bẹ́ẹ̀ ni, I'm saying that with full confidence.
Ẹni sùúrù. Nǹkan tó máa béèrè sí ni pé Allah with Ọlọ́run Elédùmarè, are they the same? So a nídìí láti argue, òyìnbó ti sáyé dẹ̀rọ̀.
Absolutely. Yes, they are the same.
Yes. So ẹ kẹ calm down. Ẹ pé a ti fún yín time lálẹ́ ìkẹ́ sọ̀rọ̀.
Yes, they are the same.
So ẹ̀yin náà tábà ẹni sùúrù, táwa náà bá ń sọ̀rọ̀, ẹ fáwa náà ní time.
Èmi mo calm jù bí báyìí ẹ bá ní.
Ẹ láà mislead àwọn èèyàn. So báyà wà láwa mislead àwọn èèyàn sí ni bí wọ́n wá fi Islam kó wa lẹ́rú ni.
Bẹ́ẹ̀ ni, mò ń fún
Any time láti sọ̀rọ̀, nobody will insult you here, ẹ understand? So afẹ́mẹni tó mislead èèyàn, tó kó èèyàn sóko ẹrú, àtẹni tí ó mislead àwọn èèyàn pé kí wọ́n padà sílẹ̀ bàbá wọn, kí wọ́n jẹ́ àwọn bàbá ńlá bàbá wọn jọ wọ́n lójú, ká má rí àwọn bàbá ńlá bàbá wa bí ọ̀tá wa.
Ẹni mọ̀.
So afẹ́mẹni tó gbòdòdó ọ̀rọ̀ dání báyìí. So Big Joes, ẹ gbóhùn sókè. Ìkan tó bá sáà ń sọ òun ni kẹ́ máa béèrè béèrè, kẹ́ máa kọ́ kalẹ̀, kẹ́ kí ètò yìí fi lè make sense. Mi ì fẹ́ ká interject Big Joes.
Èmi tẹ̀ wá pẹ̀lú yín, èmi calm gan, ẹ̀yin lẹ calm.
Ok, ẹ ṣé gan. Ìgbà tí a béèrè lọ́wọ́ Dr. Google pé is Ọlọ́run Olódùmarè and Allah the same? He said Ọlọ́run Olódùmarè, Yorùbá tradition, and Allah Islam are not strictly the same. Strictly not the same. Though they share similarity as supreme creator deities. Wọ́n ní pé Allah àti Olódùmarè wọn kì í ṣe kankan lọ́nà tó pọ̀. Wọ́n ní kó tiẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì wọ́n jọ ní nǹkan tó bára wọn mu pé àwọn ni adẹ́dàá. Ó ní Olódùmarè represent the supreme dead divine things.
Ó túmọ̀ sí pé Google gan àsì pé Ọlọ́run Allah ládẹ́dàá.
Hold on, hold on, hold on, bro. Hold on. In Ifa Yoruba tradition, why Allah is personally oneness focused God in Islam. They present different theology, culture, different. Wọ́n ní pé Ọlọ́run Olódùmarè ìyẹn wà rooted, ó dẹ̀ sọ̀rọ̀ like inú Ifá ti àwọn Yorùbá. Whereby Allah ó jẹ́ ẹyọ kan tí wọ́n gbà nínú Islam. Ó ní wọ́n dẹ̀ wá ní àṣà àti ìṣe tó yàtọ̀. That means Allah have a different culture and Ọlọ́run Olódùmarè have a different culture. Wọ́n ní the cosmology concept of this divine. Ọlọ́run Olódùmarè is a supreme being in ultimate creator and the source of all, often considered distant and transcendent, interesting with the creating those intermediate like Òrìṣà. Ọlọ́run referred to as the owner of the heaven. So wọ́n try láti wọ́n sọ the perspective of Olódùmarè in this side pé okay, Olódùmarè yìí o, òun ní àwọn ẹmẹ̀wà tóun rán wálé ayé, which is at the òrìṣà, and wọ́n dẹ̀ ń pè wọ́n ní owner of heaven. So bóyá kí sáré gbé ti Allah wá. Wọ́n ní Allah is Arabic word for the one true person God who is both translating in immediate direct involved in human affair and worship direct without intermediary. Wọ́n ní pé eléyìí tí wàá clarify wípé Allah òun máa ń gba worship, ìyẹn ìsìn, directly from woman, That means that is different from Ọlọ́run Olódùmarè. Olódùmarè, he has òrìṣà. That one, that mean that one has intermediary between woman and Ọlọ́run Olódùmarè. So bàbá DJ, ara àwọn nǹkan tí kò yé yín bọ́ ẹ́, gbogbo wa náà la máa ń rò pé Allah náà ni Ọlọ́run Olódùmarè, cause bí wọ́n ti ṣe fi kó wa lómi lọ.
Ẹ ṣé gan, ọpọlọ yóò ní dàrú, màdàmú.
So
Nǹkan tẹ kà yìí nìsín, ó jẹ́ kó yé wa pé Ọlọ́run Olódùmarè àti Allah, one of the similarities they share is the fact that they created humans, right?
so But they are not the same, yes.
But I know the okay now, nígbà táwa Yorùbá gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè ló dá wa, ẹjọ́ tí ẹni tán bí sí ilẹ̀ Lárúbáwá tí wọ́n fẹ́ pe Ọlọ́run ní èdè tiẹ̀, ẹjọ́ orúkọ wo ló máa pè é?
Àwọn ò ní Ọlọ́run nǹkan tí ò yé yín nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o.
Allah làwọn ní.
Nǹkan Nǹkan tẹ́
There is only one supreme being that created everything that exists.
Ẹ máa gbọ́. Ẹ DJ, ẹ hold on. The different, tẹ bá gbọ́ nǹkan tí mo kà dáadáa, tẹ dẹ̀ listen very well, kò ní sí màgòmágó. Wọ́n sọ fún yín pé this thing, they have different culture.
Mo gbọ́ yín clearly kí farabalẹ̀.
Allah ìyẹn òun gba Allah ò kì í gba intermediary. Ọlọ́run gba intermediary torí pé ẹ̀yin jẹ́ ọkùnrin àti pé torí pé bàbá Benili náà jẹ́ ọkùnrin. Mi lè wá rí Benili kí wá máa pè ní DJ nurse, kí wá rí nurse náà kí wá máa pè ní Benili. You people, although you both have the same character, like not similar, but you are different people. Now, Allah ní ẹ̀sìn, ìyẹn ẹ̀sìn Islam, òun ní òjíṣẹ́, which is Rasulullah. Ọlọ́run Olódùmarè kò ní ẹ̀sìn. Nínú Islam, Allah ní ẹni tó bá fi ẹ̀sìn Islam ńlẹ̀, ó ní kí wọ́n fàtúlùmù ẹ̀, that means kí wọ́n pa á. Ọlọ́run Olódùmarè ìyẹn ò ní ẹ̀sìn. Àti ẹ̀ tún gbójú gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́ ọ̀dọ̀ àwọn bàbá wa wípé tí a bá lé eégún lé bàbá ẹni máa jó, bí a tún lé eégún lé bàbá ẹni ò jó, kò sẹ́ni tó máa múni sí. That mean ní ìpilẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, àṣà àti ìṣe wọn, o lè decide láti ṣe, o lè decide láti má ṣe. There is no penalty of pa èèyàn nínú àṣà àti ìṣe wọn. But when it come to Islam, Allah ní ẹ̀sìn, ó dẹ̀ ní ẹ̀sìn Islam nìkan lòun fẹ́ gbà, and àwọn Kureshi type, àwọn ni favourite ẹ̀. Ó dẹ̀ lẹ́ni tó bá fi ẹ̀sìn Islam yẹn sílẹ̀, òun máa pa á. Allah sọ̀rọ̀ nínú Quran, ó dẹ̀ ní òjíṣẹ́ tó rán wẹ́. Ọlọ́run Olódùmarè òun sọ̀rọ̀ nínú Ifá. So they are different set of people. And pé ẹ sọ pé wọ́n sọ pé Allah pé ère ni, àwa kọ́ la sọ.
Ẹ sọ ṣé mo lè sọ̀rọ̀ sí?
Rasulullah, ẹ máa sọ̀rọ̀, ẹ hold on. Rasulullah òun mọ Allah jù yín lọ, cause òun ni òjíṣẹ́ Allah. Allah júwe ara ẹ̀ fún, ìyẹn ó júwe ara ẹ̀ fún nínú Quran, ó dẹ̀ tún júwe ara ẹ̀ fún nínú Hadith pé o ọlọ́wọ́ ọ̀tún méjì lòun. So kí lẹ fẹ́ máa bá Allah fà? Ẹ lè respond.
Ẹ ṣé gan, God bless you. Ẹ mo ìsọ̀lẹ̀ kan ìlàkàyè yóò ní kú. It is quite obvious that ẹ̀yin tẹ́ wà bí ìbàyí, gbogbo yín pátápátá lẹ ní, all of you here are so intelligent. You can't take that away from you, obviously. Ṣùgbọ́n nísìnyí, ẹ rí i pé mo calm. This is the way I behaved the last time too. I don't know why some people are saying I was rude. I was behaving the same way the last time too. So nísìnyí, ẹ ti gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè òun ló dá wa nígbàgbọ́ àwa Yorùbá. Ẹni tó bá dẹ̀ ní làákàyè tó ń ronú logically gbọ́dọ̀ mọ̀ pé ẹni tó dá àwa Yorùbá kò yàtọ̀ sí ẹni tó dá àwọn Lárúbáwá tàbí àwọn tó dá ti Europeans àbí àwọn tó dá Asians. It's only one supreme being. We all share the same supreme being. The same person, the same being created everything that existed. The only reason why we are calling him differently is because of our language. Àwa Yorùbá à ń pè ní Ọlọ́run Olódùmarè nítorí pé orúkọ tá a fún un ní èdè wa nìyẹn. Àwọn ará Lárúbáwá, they are calling him Allah because that is the name they gave to him in their own language. Àwọn English, they call him God. That is what they call him in their own language. Stop confusing people that there are differences. Only
Okay.
No, wait, wait, wait. Ah, mo fẹ́ bi léèrè question.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá wọn padà sókè, ẹ bá wa dá wọn padà sókè, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́
Ẹ bá wa dá
I think that TikTok
bi léèrè question.
wọn padà sókè.
ló drop.
No, network ẹ ò dáná.
So ẹ jẹ́ kí sáré, ẹ hold on, ẹ jẹ́ kí sáré sọ sí nǹkan tí wọ́n sọ. Nǹkan tí brother yẹn ò mọ̀ ni wípé in law of translation, the only thing you don't translate are most things like orúkọ àwọn places, orúkọ ìlú, Orúkọ wọn kì í translate ẹ̀. Pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún yín pé these people, they have different characteristics and they have different creation story. Tẹ́ bá sọ wípé Allah ni Ọlọ́run Olódùmarè, ṣálá náà ni Yahweh? Ṣálá ni Pangus? Ṣálá ni Buddhist? Àwọn nǹkan táwọn China náà gbà pé ó dá àwọn, ṣé Allah náà ni? They are not. So tẹ́ bá wo Allah, òun ó ní paradise.
Big Joes. Big Joes.
Ti join. Wọ́n ti gbé mi padà, wọ́n ti gbé mi padà.
Big Joes.
Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n bí lè question.
Big Joes.
Kí ló dé? Torí pé mo ní contrary opinion ní kẹ́ máa yọ mí dànù.
Ẹ jọ, ẹ jọ, ẹ má jí ká interject Big Joes, ẹ jí ká jí kó kí Big Joes ṣe ètò yìí.
Ẹ ti rí pé nǹkan tí mò ń sọ ti make sense létí àwọn èèyàn. Ẹ wá ń yọ mí
Ẹ ní sùúrù,
Kò sẹ́nìbọ̀
dànù.
Mr DJ.
tó drop yín náà, kò sẹ́nìbọ̀ tó drop yín.
Kò sẹ́ni tó drop yín. Big Joes.
Láì tó máa drop yín.
Big Joes, ìkan tí mo fẹ́ kẹ́ ṣe fẹ́ nìyí.
Sá.
Ẹ gbogbo èèyàn tó ń gbọ́ wa ti rí nǹkan tẹ́ gbé jáde sí, àwọn dẹ̀ choose fún Google. Now ẹ wá gbé Quran tí Allah ti ní kí wọ́n pa ẹni tó bá kúrò nínú Islam yẹn.
Network
So ká wá sẹ́rí lórí Allah la fẹ́ debate.
Network.
So nǹkan tó ẹ má jí ká interject Big Joes, ẹ jọ̀ọ́, ẹ jí ká fà àwọn nìkan àtẹnìyí lẹ̀.
Wọ́n ti fẹ́ gbé mi pa ní comment section.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap.
This DJ no get sense. This DJ kan ìyẹn ò tẹ̀ kàn mí, ìyẹn kọ́ lé mi.
Ẹ máa bá wa power tap.
Why tó ń lo emotional blackmail?
Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa
Má
Ó sọ wípé
power tap.
worry, ẹ mute gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ mute please.
Ẹ bá wa power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
No, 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 No. Ẹ jẹ́ ká clear here. Ó ní òun wà calm.
No, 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 no.
Ẹ
Ó yẹ
Later, let Big Joe
tá bá ń
ń gbé lọ́kàn
finish with him first.
sọ pé ká mute, ká mute, a máa drop ara wa ń ṣe báyìí.
Ẹ jọ̀ọ́.
Tẹ́mi náà bá interject, ẹ lè drop mi.
Exactly.
Hello, I'm still here. I'm still very much here around. Wọ́n ti live post.
Mo sáré lọ gbé Quran verse yẹn wá ni. Mo sáré lọ gbé Quran verse yẹn wá. So now ẹ jẹ́ ká treat.
Ah, Big Joes dà? Mo rí Big Joes.
Ẹ ms tẹ bá wà bẹ́ẹ̀, continue program yẹn. Àmọ́ nǹkan tó ń ṣe fún Big Joes.
Ok.
Get questions Ọlọ́run.
Ẹ ká gbé Quran jáde. Quran chapter 4 verse 89. Big Joes ti send request padà. So àmọ́.
Sorry o. Mo fẹ́ gbé kinní ẹ̀, ó dẹ̀ swipe mi lọ sókè.
Wọ́n sí big skin.
Sorry. So gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Allah ló sọ̀rọ̀ nínú Quran, ó dẹ̀ ní òjíṣẹ́ tó fi Quran rán, ìyẹn Rasulullah. So ẹ jẹ́ ká wo òfin yìí. Èèyàn tó bá ń ok, ẹ̀yin sọ fún wa sí pé Allah òun náà ni Ọlọ́run Olódùmarè. That mean ẹ̀ ń sọ fún wa wípé the same people tó bá àwa sọ̀rọ̀ nílẹ̀ wa kó tó gbé Allah wá, the same people yẹn náà ló bá àwọn Lárúbáwá sọ̀rọ̀, ìyẹn nílẹ̀ wọn. So ó yẹ kí ọ̀rọ̀ àwọn yẹn méjèèjì kó lè dọ́gba. Now ẹ jẹ́ ká wá jọ wo bíbà yìí. Ṣé àwa nírú òfin yìí? Ṣáwa ní nílẹ̀ wa kó tó di pé wọ́n gbé Allah yìí wá fún wa? Mi ì mọ̀, ṣé ẹ máa kà á fún wa ni àbí kí n kà á fúnra mi? DJ Nancy, àbí?
Okay, of course, mo ẹ mi èmi ò máa fẹ́ interrupt tẹ́nìkan bá ń sọ̀rọ̀ ni. Fúnra wọn ní pé mo rude.
Ok, now ẹ jẹ́ kí n kà á. Quran 4 verse 89. Ó ní they wish you would disbelieve as they are disbelieve. Wọ́n rò bóyá ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ ti gbàgbọ́ nínú Allah, àwọn tí wọn ò gbàgbọ́ nínú Allah, wọ́n rò bóyá ẹ̀yin náà máa ṣe kí ni, ẹ máa ṣe aláìgbàgbọ́. So you may all be alike, kẹ́ bá lè jọ jẹ́ dọ́gbadọ́gba. So do not take any of them as ally unless they emigrate in the cause of Allah. Ó ní ẹ má ṣe mú kankan nínú wọn ní ọ̀rẹ́ àyò àyàfi tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá wá sí ojú ọ̀nà ẹ̀sìn Islam. Ó ní kọ́ wá torí Allah. But if they turn away, tó bá ti wá wá sójú ọ̀nà Allah, tí wọ́n wá kọ ẹ̀yìn padà, that means wọ́n kọ ẹ̀yìn sí ìgbàgbọ́, ìyẹn ìgbàgbọ́ sínú Allah. Then seize them, ẹ jí wọn gbé, and kpai them. Mo fẹ́ pé k-word yẹn, kill. Then wherever you found them, níbikíbi tẹ́ bá ti bá wọn, and do not take any of them as allies or helper. Ẹ má ṣe mú ènìyàn nínú wọn ní ẹni tí ó máa máa ṣèrànwọ́ fún yín àbí tẹ́ni náà máa máa ṣèrànwọ́ fún. So now mo fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá DJ, òfin Allah lélẹ́yìí tó fi rán Rasulullah. Ṣé nílẹ̀ wa, bóyá tẹ bá lè bá dé abẹ́ ti gbọ́ rí abẹ́ ti béèrè rí, tí wọ́n sọ wípé o èèyàn kan ó lóun ṣe Ọ̀ṣun mọ́, Wọ́n wá ní kán lọ pa á nílẹ̀ káàárọ̀ oòjíire. Tàbó lòun ò ṣe. Ṣe àwọn pé gbogbo àwọn àṣà àtìṣe tí Olódùmarè kọ́kọ́ fún àwa nìyẹn, torí àwọn bàbá wa ti mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè yẹn before they brought this Allah. Ẹ respond sí mi, ṣé nílẹ̀ káàárọ̀ oòjíire yà ṣe gbọ́ béèrè mi?
Ẹ ṣé. Ẹ ṣé gan, mo gbọ́ béèrè yín clearly. N kò fẹ́ fi yín lára balẹ̀ kẹ délẹ̀ kí tó wọlé ni. Now, one thing you guys refuse to realize, I deliberately use the word refuse because it is quite obvious that gbogbo yín bíbá yìí, làákàyè yín pé gan. Nǹkan tẹ́ bá fẹ́ neglect, ẹ kàn máa neglect ẹ intentionally ni. One of them is the fact that there is culture and there is religion. They are two different things entirely, tí kan ò dẹ̀ contradict ìkan. Ẹ̀sìn téèyàn bá ń ṣe ó yàtọ̀ sí culture tó ń practice ní ibi tó ti ṣẹ̀ wá. Another thing tí ẹ refuse láti realize ni pé ẹ mọ, ẹ kàn dídí, ẹ kàn mọ̀ọ́mọ̀ turn blind eye sí òun ni pé era tí àwọn ànábì Muhammad tó ń wá sílé ayé, ó yàtọ̀ gedegbe. It is vividly different from this era that we are now. So there are so many things that can be put in place then that will be that will be an abomination now.
Ok. Baba DJ, ẹ jẹ́ ká mú Ẹ jẹ́ ká mú níbi tẹ́ dé yẹn.
Kí ló dé tẹ̀ interrupt mi? Tẹ́ bá sọ̀rọ̀ ní kí n interrupt yín.
Ẹ hold on. Èmi ò sọ̀rọ̀, mo kàn ka Quran, mi ti sọ̀rọ̀. Quran ni mo kà ló take mi that long, so mi ti sọ̀rọ̀.
Nǹkan tí bá sọ tó bá ti make sense lẹ́bẹ̀ẹ́ lẹ́ máa stop mi.
Big Joes, A ti sọ fún yín, tó bá ń sọ̀rọ̀, ẹ̀yin náà fi wọ́n lẹ̀. Nǹkan tó bá ń sọ ẹ bá mọ̀ pé no.
Mo fi wọ́n lẹ̀ ní èmi náà máa ń sọ̀rọ̀ báyìí sí wọn fi mí lẹ̀.
Eléyìí tó ń sọ eléyìí tó ń sọ náà ni mo fẹ́ sọ lé lórí.
DJ, ẹ̀yin ni mò ń back, ẹ̀yin ni mò ń back. Tó bá ti sọ̀rọ̀ wọn tán, wọ́n á fi máìkì lẹ̀ fún yín, Big Joes.
Náà mo sọ tó máa sọ̀rọ̀ mi kí n interrupt. Àwọn náà sọ bẹ́ẹ̀ pọ̀ tí fi máìkì lẹ̀ fún mi.
Nǹkan tó bá Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Big Joes, Mr DJ, ẹni sùúrù.
Àkànbí, Àkànbí, ẹ hold on.
Big Joes, bẹ́tò yìí sì lè make sense lélẹ́yìí.
Àkànbí, wọn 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 dáhùn ìbéèrè mi, mo ní láti mo ní pè wọ́n padà.
Ẹni sùúrù, Big Joes, ẹni sùúrù. Whatever nǹkan tó bá fẹ́ sọ, ẹjí kan land. Tó bá ti land, mo mọ̀ Ẹ̀yin náà ni mò ń back, Mr DJ.
Holland wọn lọ fún mi microphone.
Mo ní kó jí kẹ́ sọ̀rọ̀ tán. Nǹkan tó bá sọ, ó tẹ́yín lọ́rùn, kò tẹ́yín lọ́rùn, ẹjí kan sọ. Tó bá sọ tán, ẹ máa wá sọ fún wọn pé nǹkan tẹ́ béèrè lọ́wọ́ wọn o, wọn ò dáhùn ẹ̀. Ẹ máa tún àtún béèrè. So we have time. Ẹ jí ká enjoy ara wa. We are listening, Big Joes.
Ṣé mi mo ní microphone báyìí sìn?
Ṣe continue ọ̀rọ̀ yín.
Kẹ máa set time fún wọn gbà yẹn, bàbá mi Àkànbí.
Ẹ ṣé o very much. Now, èmi ni mo ní microphone ní. As I was saying earlier, I said nínú nǹkan tó kà nínú Quran yẹn, mo sọ fún wọn wípé ìyàtọ̀ wà láàárín ẹ̀sìn àti àṣà. Lára nǹkan tí Ọlọ́run Ọba fi jù wá lọ, tó fi ju gbogbo being lọ, is the fact that he gave us brain. Nítorí pé ó fún wa ní brain láti lè comprehend our own timeline. So many things are applicable during that time when prophet came, when prophets are coming, and most of those things are abominations now. Mo fẹ́ bí yín léèrè ìbéèrè kan nínú nǹkan tẹ́ ẹ kà nínú Quran, tẹ́ ẹ sọ wípé àwọn tí wọn bá ṣe Islam kan pa wọ́n. As far as this your movement is concerned, this your MS Baba movement is concerned, trying to convert people from Islam back home to be a full Yoruba person, you are trying to make them know that this Islam thing is an evil or something. So many people have converted. You have been successful to some extent. Wọ́n á fẹ́ bí yín léèrè, ó ti wá di èèyàn mélòó tó ti lọ pa? Because those kinds of things does not make sense now. Ó dàbí bàtà ń sọ̀rọ̀ ń pa Ànábì Muhammad, ó fẹ́ ọmọ obìnrin lọ́mọdún 6, ó consummate ẹ̀ lọ́mọdún 9. That is a normal thing in their community then. That kind of a thing is not applicable now because ọmọ ń lọ iléèwé nígbà yẹn. Ọlọ́run tó dá wa, tó dá ọmọ obìnrin, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, kò ṣe nǹkan oṣù nígbà yẹn o. Ọmọ wa gbé ọmọ ọdún 9, ó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù. Ọlọ́run ti program ara wa, ó ti program wa. N tó fà tó fi ṣe nǹkan oṣù ní age yẹn ni pé Ọlọ́run ti rí i pé ó ti tó stage láti bímọ ni. Kò sí nǹkan méjì. Ọlọ́run ò ní ṣe nǹkan láì nídìí. Nǹkan tó dẹ̀ fà á tí àwọn àgbàlá, àwọn ọkùnrin nígbà yẹn fi ń fẹ́ obìnrin lọ́mọ ọdún 9, 10 nígbà yẹn nìyẹn. But tá bá ní ká wò ó from a normal reasoning, kò sí nǹkan tó ń jẹ́ iléèwé ńgbà yẹn. There's not like education then, but now education wà. Èmi tí mo náà mọ̀ nísìnyí, tí mo náà mọ obìnrin tí mo fẹ́ràn lọ sí iléèwé, how will I allow somebody to come and marry her at the age of 8 or 9?
Because it is an abomination in this era. There's difference between religion and culture. It is very, very possible kéèyàn jẹ́ ọmọ Yorùbá ọmọlúwàbí kó tún jẹ́ mùsùlùmí, because one of the contemporary fi ń confuse àwọn èèyàn ni pé ẹ̀sìn Islam ó wá gba culture wa lọ́wọ́ wa ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ wọ agbádá lọ sí mọ́ṣáláṣí, wọn lè yín padà? Ṣé ẹ wọ aṣọ òkè lọ sí Ramadan lecture, wọ́n ní kẹ́ padà kẹ́ lọ wọ?
Is over, please.
Thank you, thank you very much. Home advantage, no wahala.
Big Joe ṣe continue.
Okay, ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín, ẹ fail láti answer. Now I will ask again, and the question, the answer should be yes or no. So ṣé ẹ ti gbọ́ rí nílẹ̀ káàárọ̀ oòjíire ẹni tí ó lóun ò ṣe Ọ̀ṣun mọ́ àbí kò ṣe Ògún mọ́, wọ́n wá ní kí wọ́n lọ pa? Yes or no?
No.
Okay, now ẹ̀yin ń sọ wípé àyà yìí, àwọn ìgbà yẹn ló bá ṣiṣẹ́. So now question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nísìnyí wípé àwọn nǹkan tí Allah ṣe ní haram nígbà yẹn gbà nábì, ṣó wà haram now àbí kò wà haram?
Bẹ́ẹ̀ ni. Tọ́ni ká bá ṣe ń gbà yẹn, bẹ́ẹ̀ ni, ó sì wà haram nísìnyí, of course.
Àwọn nǹkan tó ní pé ó wà halal nígbà Rasulullah, ṣó sì wà halal nísìnyí àbí kò wà halal?
Ibẹ̀ ni common sense ti wáyé. Ah, Ọlọ́run tóbi lọ́ba ṣá.
No, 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 no. Ṣó sì wà halal nísìnyí, yes or no?
Ọlọ́run. No, this question now is not a polar question. It's a question that requires explanation.
No, no, it is. It is. It is. It is.
No, it's not. This one is not a polar question.
First, hold on, hold on, hold on.
Because I'm
Àwọn nǹkan tí Allah ṣe ní halal nígbà yẹn, tó sì wà halal nísìnyí, yes or no?
You know that when you ask me the first question, I answered the yes or no. But this particular question, no, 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 no.
Then this one shouldn't take you any, this one shouldn't take you anything to answer.
The reason why it will take me things to answer is because this one is not a polar question. It requires explanation.
Okay, answer yes or no, then use 30 seconds to reply.
Okay, thank you very much. I like this woman.
Àwọn nǹkan tí Allah ṣe ní halal nígbà yẹn, nígbà Rasulullah, tó sì wà halal nísìnyí, yes or no?
Okay, ẹ ṣé, ẹ ṣé. No.
Kò wà halal nísìnyí.
Ṣé mo lè? No, not all of them.
Ẹ fún mi lápẹẹrẹ, ẹ fún mi lápẹẹrẹ àwọn nǹkan tó wà halal nígbà yẹn tí ò dẹ̀ wà halal nísìnyí, àti pé àwọn wo ló make ẹ̀ unhalal?
Àpẹẹrẹ. Okay, ẹ ṣé gan, mo dúpẹ́. Now, ìdí tí àwọn kan ò ṣe wà halal ní ìsìn òun ni pé time have evolved. Let me give you one an instance. Nígbà kan nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ wípé arọ́bafín lọ́ba ń pa. Yé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? I think this is a polar question. Arọ́bafín lọ́ba ń pa.
Ẹ̀yin ẹ fi ilẹ̀ Yorùbá ńlẹ̀, ọ̀rọ̀ Allah àtànábì là ń sọ.
No, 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 no. Nǹkan ibi tẹ́ni ká máa bọ̀ ní mi ìrè sílẹ̀. Ibi tẹ́ni ká máa bọ̀ ní.
Èmi ò ní kẹ́ ẹ bọ̀ níbi kankan, ẹ dúró síta, mi ò pè yín wá kẹ ẹ wà ń ta ó wù mí.
Hello, you ask us to come back home. It is very fair.
Nobody Nobody is calling you to come anywhere. Stay where you are.
Then what are you asking us to do?
Ó answer answer my question, answer my question.
What is the movement about?
Àwọn nǹkan tí Allah ṣe ní halal nígbà yẹn, èwo ló ti di haram ńsìn? Àti wípé ẹ̀yin wo lẹ sọ di haram halal?
Hello, madam, madam, madam. Ẹ má lo home advantage fún mi. It is very, very fair.
Answer the, it's just a simple question.
It is.
Àwọn nǹkan wo ni?
I'm answering your question and I'm using a, I'm using something as a reference.
You are not answering. You are not answering. You are not answering my question. You don't.
You are interrupting me now. I'm answering your question.
Let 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 no, no, no. This this question and answer.
Mo wá fẹ́ máa fi evidence mo fẹ́ fi ẹ bá ti di pé ọ̀tún fẹ́ mú yín náà, ẹ má ṣe gbogbo yẹn.
This question and answer. Kò sí room fún
Mo fẹ́ evidence ni mo fẹ́ fún yín pé alọ́bàfin lọ́ba ń pa ń gbà kan.
Mr. Solomon, ẹ bá wa mute.
Tó bá bá pààyàn kan sí, ó máa ṣẹ̀wọ̀n. Ọba ò lè pààyàn kankan sí, ó máa ṣẹ̀wọ̀n.
Bàbá DJ DJ, àwọn nǹkan wo ni ó wà halal ní ìgbà Rasulullah tí ò wà halal nísìn?
Yes.
Simple question.
I can answer you. I'm trying to answer you with an example.
Àwọn nǹkan wo ni Hold on, hold on, hold on, ẹ jẹ́ bá yín, ẹ jẹ́ bèrè, ẹ jẹ́ hold on, hold on, hold on, ẹ jẹ́ bèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan.
It is very fair tí bá lo mo ti hold on, mo ti hold on. Ẹ bèrè lẹ́ẹ̀kan sí.
Àwọn nǹkan wo ni Allah ṣe ní halal ní ìgbà yẹn tí ó ti wá di haram ńsìn? Give us an like example.
Ẹ ṣé gan. Halal kọ́lé, halal lẹ sọ náà. Àwọn kan wà tó jẹ́ halal ńgbà yẹn tí ó ṣe halal nísìn. Number one example mi ni pé one of your favourite quotes, or let me just say favourite speeches ní movement yìí.
Àní Allah, Allah tí Allah, nǹkan tí Allah sọ.
Mo ti dáhùn, mo ti ń dáhùn béèrè yín. Tẹ́ bá fi mi lára balẹ̀, máa dáhùn dáadáa. Ẹ jẹ́ ń dáhùn béèrè yín dáadáa. Lára nǹkan I want to tell you one of the halal that was allowed then and not allowed now. One of your favorite talks is about the fact that Muhammad married at 6 and consummated at 9. It was halal then based on their mentality. It is forbidden now because the world have evolved. And that is the major reason why God gave us brain, so that we can reason on our own.
So àwọn àwọn olówó make haram nísìn?
Àwọn olómèkè haram nísìn.
Bẹ́ẹ̀ ni.
But arọ́bàfin lọ bá ń pa ọba máa pààyàn kọ́ pààyàn náà ọba ò lè pààyàn sí àwọn ọlọ́run ló ń make it impossible nísìnyí.
Hold on, hold on, hold on. Cause that that Hold on, hold on, hold on. Ẹ fi ilẹ̀ Yorùbá ńlẹ̀. Tẹ bá níṣù pẹ̀lú Yorùbá, ẹ hold on, hold on.
Mi ò lè fi ilẹ̀ Yorùbá lẹ̀ o because we are
Tẹ bá níṣù pẹ̀lú Yorùbá, ẹ lọ bá wọn, kẹ lọ bá wọn pò. À ń sọ̀rọ̀ Allah àti ànábì Now àwọn ọmọ àlè ti pọ̀ Yorùbá, so a mọ̀ yẹn.
Mi ní ṣe pẹ̀lú Yorùbá. Ọmọ Yorùbá ní mímí ilẹ̀ tó bí tó jẹ́ mùsùlùmí mi ṣe Yorùbá mọ́.
So now
Èmi ò ṣọmọ ilẹ̀ Yorùbá tó mo jẹ́ mùsùlùmí ò ní pé I can be a Muslim and still be ọmọlúwàbí at the same time.
yeah, a máa a máa a máa mọ̀ ọ́ sìn.
Those two can coexist. Those two can coexist.
A máa mọ̀ ọ́ sìn. Okay.
Kílẹ̀tà ń lé mi padà mo fún example kan sí ẹ̀ ń sákò ń bẹ̀.
Àwọn wo ló sọ àwọn wo ló sọ, hold on, àwọn wo ló sọ kinní yẹn di haram now? Àwọn wo ló sọ? 'Cause that particular incident is also in Quran tí Allah ṣe lẹ́tọ̀ọ́. Àwọn wo ló ti da ọ̀rọ̀ Allah yẹn dànù nísìnyí?
Answer No, now àwọn tó sọ di haram nísìn, àwọn náà lọ go against the fact that arọ́bàfin lọ bá ń pa.
Who? Àwọn wo? Àwọn wo? Àwọn wo?
Ó yá, àwọn wo ni tó bá pààyàn kan ní sọ máa ṣẹ̀wọ̀n ni? Àwọn wo ló ní kó bá pààyàn sí?
Ẹ̀yin ẹ fi àwọn yẹn lẹ̀. Àwọn wo ló sọ fífẹ́ ọmọdé
Mi lè fi wọ́n lẹ̀ because they are the same thing.
Big Joes, Big Joes, ẹ jí ká ṣe báyìí, ẹ
di
Tẹ̀rí àwa tá a ní common sense náà ni lásán di haram nísìn torí pé Ọlọ́run ti fún
jọ̀ọ́, ẹ má bínú. Mr DJ, Mr DJ, Mr DJ, hold on.
Ẹ̀yin ẹgbẹ́ ẹ̀rí yín wá
wa ní làákàyè láti reason.
Mr DJ, hold on.
pé wọ́n ti sọ di wọ́n ti sọ di alarm haram.
Hello, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín clearly.
Mr Big Joes, ẹ ní sùúrù. Tó bá sọ pé arọ́bàfin lọ bá ń pa, ẹ̀yin gangan bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ kọ́kọ́ parí òwe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ parí òwe yẹn.
Kí n parí òkú arọ́bàfin lọ bá ń pa, arọ́bàfin lọ bá ń pa, kí n parí òwe yẹn.
Tán sí nìyẹn, ẹ parí ọ̀rọ̀ yẹn.
Mi ì rántí òwe yẹn mọ́.
So ká tó lè accept nǹkan tẹ́ ń sọ yẹn, ẹ parí rẹ̀.
Mi ì rántí òwe yẹn mọ́. Bọ́sẹ̀ ìjọ ṣẹ́ lè ràn mí lọ́wọ́ láti parí ẹ̀. Mo mọ̀, mo ti gbàgbé ní, mo mọ̀ ọ́ dáadáa.
Tó sọ òyìnbó nílé àná, òun náà ló máa túmọ̀ ẹ̀.
Náà ló máa túmọ̀ ẹ̀. Ẹ̀ ilé àná kọ́ la wà yìí.
Ẹ̀ ń claim ọmọ Yorùbá ní ẹ̀dẹ̀ fẹ́ pòwe half òwe lẹ́ ń pa.
Bẹ́ẹ̀ ni. Ẹ ó possible kí n ẹ ẹ ẹ lè ràn mí lọ́wọ́ láti parí ẹ̀.
Ẹ parí òwe yẹn káwọn ibi tó já sí. Káwá mọ èsì tá a fẹ́ fún yín. Ẹ̀ kàn lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kẹ́ máa wá béèrè answer fún.
Ẹ lè ràn mí lọ́wọ́.
We can't give you answer.
Ó yẹ ẹ jọ̀ọ́, ẹ bá mi parí ẹ̀.
Ẹ parí òwe yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi parí ẹ̀, mo ti gbàgbé. Ó náà wà kí n gbàgbé náà.
Ọ̀rọ̀ yín yẹn kò ní ìtumọ̀.
Ẹ bá mi parí ẹ̀, ẹ má sàkó bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù. Wọ́n ní arọ́bafín lọ́ba ń pa, ìrẹ́ ọba kan ò kì í mú jẹ, iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe.
Orí bíbẹ́ ṣe.
Ṣe ti gbọ́, ẹ ti gbádùn bẹ̀yẹn àbí?
God bless you.
Kò sí ọba kankan tó ń pààyàn, wọ́n fi ń gbóríyìn fọba lásán ni. Àti bá sọ pé ọba máa ń bẹ́ orí èèyàn nígbà tí ò tí ì sí democracy, tó jẹ́ pé nílẹ̀ Yorùbá àwọn ọba ló ń control ilẹ̀ Yorùbá.
Wọ́n fi ń gbóríyìn fọba lásán ni.
Ìdájọ́ ni.
God bless you.
Wọn ò sọ pé Ọlọ́run ló ní káwọn pa ẹ tó bá lọ jalè.
Ṣùgbọ́n nísìnyí nǹkan ti evolve, time ti evolve.
So ẹja kó ń bẹ̀ yẹn.
Yes, let him land.
Ẹ padà sí orí Quran àti Muhammadu àti Allah yín. Kò sí ẹnì kankan lẹ̀ Yorùbá tó sọ pé Ọlọ́run ló ní kóun pààyàn, àbí kò sí ogun kankan tó jà nílẹ̀ Yorùbá tí wọ́n ní tẹ́nìkan sọ pé Ọlọ́run ló ní kóun jagun. So nǹkan tó fi sọ pé kẹ́ kúrò lórí ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ má gbé Islam sí under Yorùbá, ẹ dẹ̀ má gbé Yorùbá sí under Islam. Nǹkan táwa ń sọ fún yín bá ní kẹ́ padà sílé, nǹkan táwa ń sọ fún yín ni pé Islam tẹ́ ń ṣe, kò sí agbára kankan bẹ́ẹ̀, irọ́ lásán ni. Nínú ìdẹ̀tí tẹ́ ti kúrò yẹn, táwọn àfáà yìí ń pè pé àwọn oníṣẹ̀ṣe onídẹ̀tí ni wá, àwọn ọmọ Yorùbá ọmọ onídẹ̀tí ni wá, inú ìdẹ̀tí yẹn ibẹ̀ lágbára wà. Ibẹ̀ ni Fúlàní ti lè yìn yín níbọn tí ò ní wọlé. Ibẹ̀ ni àwọn Fúlàní ti lè san yín ládàá tí ò ní wọlé. Ibẹ̀ làkekèé ti lè ta yín tẹ máa rí solution. Ibẹ̀ lejò ti lè sá yín jẹ tẹ máa rí solution bẹ́ẹ̀. Nínú Kùránì, òfútù fẹtẹ ni, kò sí agbára kankan bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Big Joes, ẹ continue pẹ̀lú wọn. Thank you.
Ẹ jọ, mi ò fẹ́ ká fa ọ̀rọ̀ yìí lọ fàfà ká wá gbàgbé gbogbo topic tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò a lè máa fà lọ fà lọ fà lọ pẹ̀lú Mr DJ Nancy. Àwọn question méjì kan dẹ̀ wà tèmi náà fẹ́ béèrè lọ́wọ́ wọn kan tó máa lọ. Ẹ ṣé.
Ṣé Big Joe ò sí bẹ́ẹ̀ ni?
Continue pẹ̀lú wọn tẹ bá ti sọ tán kí béèrè question wọn.
Ẹ bẹ́ẹ̀ ní ẹ máa ẹ kí Big Joe ṣe tán. Big Joe, tẹ́ bá free, ẹ jẹ́ ká mọ̀ kí ó má kàn dọ̀.
Mo wà ń bẹ̀ náà, àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
All right.
Baba DJ, now gbogbo àwọn irọ́ kàbìtìkàbìtì tẹ́ ẹ sọ yẹn, now ẹ fún mi lẹ́rìí. Àwọn wo ló mú ìfífẹ́ ọmọdé tó fi ṣe haram nísìnyí? Ẹ bá mi gbé evidence yín jáde pé ok, Allah ti sọ̀rọ̀ ní Quran 65 verse 4 wípé o ẹ lè máa dó ọmọ kéékèèké. Now àwọn kan ti wá jáde ní àwọn tó ní ọpọlọ ju Allah lọ, cause ó yẹ kẹ́ ẹ understand wípé Allah tán ló dá wa, ó yẹ kó mọ ìbẹ̀rẹ̀ àti òpin, ó yẹ kó mọ danger Ní ìgbà yẹn, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ wípé ìgbà yẹn ojú dúdú, that means ojú Allah dúdú, Allah ò ríran dáadáa, òun ni ò jẹ́ kó ní knowledge. Allah ò ní information wípé tí àgbàlagbà bá ń dó ọmọdé, ó máa fa ẹ̀sàn sí lára. Allah ò ní, kò mọ science débi ibẹ̀ yẹn. Now ẹ ti jẹ́ ká mọ̀ wípé Allah ò ní that type of knowledge lórí ẹ̀. So now, àwọn tó ti wá ní ọpọlọ nísìnyí ju Allah lọ, tí wọ́n ti wá sọ ọ̀rọ̀ Allah pé kẹ́ máa dó ọmọdé yẹn. Mr. Sam, tẹ́ bá mute, a máa drop yín o. So àwọn tó ti wá sọ ọ̀rọ̀ Allah yẹn, tó ti wá sọ di haram nísìnyí pé okay, it is now haram láti fẹ́ ọmọdé, ẹ fún mi lẹ́rìí yín kọ̀sẹ̀. Èmi máa gbé àwọn kan ibi tá a sì fẹ́ yà sí pọ̀ o, ẹ sì máa ṣe differentiation between culture and tradition fún wa, bí àwọn culture Lárúbáwá, yeah, sorry, culture and religion.
Culture and religion.
Ẹ máa fún mi the difference between bí àṣà àti ìṣe àwọn Lárúbáwá bó ṣe rápálá wọnú Islam.
And religion, yes.
Ẹ̀yin máa ṣàlàyé fún wa àwọn hijab tóbìnrin ń dé yẹn. Ẹ máa ṣàlàyé fún mi pé ṣé culture ni àbí tradition bọ̀. Kẹ́ tó lọ yẹn, ẹ kọ́kọ́ fún mi ní ẹ̀rí yín, àwọn tó sọ fífẹ́ ọmọdé di haram.
God bless you. Ah, ẹ ṣé gan-an, ìyá wa, ẹ pẹ́ fún wa. Now, ǹjẹ́ mọ̀ pé tó bá yẹ pé era yìí ni ànábì wá sílé ayé, kò ní ever consummate ọmọ ọdún 9.
Bàbá DJ, kó ṣe pé kó ṣe pé ẹ máa sọ̀rọ̀ mọ́ ọ, ẹ máa gbé ẹ̀rí wá ni o, ẹ̀rí kájọ kà ń sìn àwọn tó ti sọ.
Ẹ ẹ
Big Joe, ẹ jí kán sọ̀rọ̀, ẹ jí kán sọ̀rọ̀.
Bàbá Àkànbí, ẹ fi ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ fà wá méjèèjì
So tí wọ́n bá sọ̀rọ̀ kan
Wọ́n máa mú
lẹ̀, ẹni kó
tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ
wá lè wọ́n lè ká máa sọ̀rọ̀ lọ bí
gbé ẹ̀rí wá, ẹni
máa dá wọn padà
rédíò náà.
kó gbé ẹ̀rí wá.
sí nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ wọn.
Wọ́n lè máa sọ̀rọ̀ lọ bí rédíò láì mẹ́rin wá náà.
Bàbá Àkànbí, ẹ fi ńlẹ̀, ah, kó gbé ẹ̀rí wá. Ẹ ti sọ̀rọ̀, sọ̀rọ̀ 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 wo.
Ṣé mo lè sọ̀rọ̀ nísìnyí báyìí?
Ẹ gbé ẹ̀rí ọ̀rọ̀ tẹ́ sọ wá.
Mo sọ fún yín pé ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, time yìí, this 21st century ló wá, kò ní ever consummate ọmọ ọdún 9.
Bẹ́ẹ̀ ni, tó bá ṣe wọ́n Ìyábọ̀ Òjó ló Ìyábọ̀ Òjó ló máa Ìyábọ̀ Òjó ló máa rán lọ sẹ́wọ̀n.
There's something we call there's something we call age of consent. Hello, there's something we call, ah, oh my God, There is something we call age of consent. Ǹjẹ́ mọ̀ pé
Bàbá DJ, ẹ ti sọ fún wa, ẹ ní láti sọ̀rọ̀ mọ́ sí nǹkan tẹ́ fẹ́ ṣe next ni pé kẹ́ fún wa ní ẹ̀rí.
I want to back it up again kó lè yé yín dáadáa, nítorí pé you are accusing Muhammad wrongly.
No, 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 ẹ kì í sọ̀rọ̀ ẹnu ti ọ̀dọ̀ yín. Ẹ ó dàn, bàbá DJ, kò
You did absolutely nothing wrong.
Kì í sọ̀rọ̀ ẹnu yín la fẹ́ jẹ́ ǹsìn mọ́ ǹsìn. Ẹ fún wa lẹ́rìí, evidence tá a máa kà wípé o Quran 65 verse 4 tí ànábì ti sọ wípé, tí Allah sọ wípé kẹ́ máa dó ọmọdé, àwọn kan ti sọ di haram nísìn. Evidence àti gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ ti sọ̀rọ̀. Now we want to see evidence. Evidence. Ṣé wọn bí mo ṣe display tèmi sí ojú screen? Ẹ jẹ́ fún yín lẹ́gbàmpù.
Ẹ jọ ẹ jọ Kí ni ìdí tí Ọlọ́run fi fún wa ní common sense in the first place? Why did God give us brain to be able to make decisions on our own?
Allah Allah àti ànábì wọn ní common sense. So àwọn tó ti wá ní common sense tó ti wá sọ di haram nísìn, ẹ fún mi lẹ́rìí. Ṣé ẹ ní ẹ̀rí àbẹ́ ẹ̀ lẹ́rìí? Èmi máa gbé tẹ̀sí àyà yẹn wá bí àwọn the immediate ṣèyí kìyín tí wọ́n fọwọ́ sí bẹ́ẹ̀ ṣe lè máa dó ọmọdé, máa gbé wá sìn. So ṣe ní ẹ̀rí fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àbí ìròrí tọ̀dọ̀ yín lẹ sọ? Bẹ́ẹ̀ ṣe rorí yẹn, ẹ rorí bí ọmọ kóòtù òjíire ni, bóyá kọ́mọ kóòtù òjíire ṣe máa rorí nìyẹn.
Ẹ ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bully mi.
Mo ò bully yín, mo ní kẹ́ gbé ẹ̀rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde.
That's what you are doing now.
Ó yá.
That is what you are doing now. You are trying to bully me.
Ẹ lè lọ Google. Ẹ lè, ó yá, ẹ lọ sí Google.
Ẹ má lo Don't use home advantage for me.
Eléyìí sí pé home advantage. Ẹ gbé ẹ̀rí ọ̀rọ̀ yín wá, simple as ABCD.
You are setting a particular rule now.
You make your claim.
Èmi sọ fún yín pé kí ló fà á tí Ọlọ́run ọba fi fún ọ tó dá wa tán, tó wá fún wa ní ọpọlọ to be able to reason and make our own decisions, because God himself knows that things are definitely going to change. Nígbà ayé ànábì, Quran sọ̀kalẹ̀ láyé ànábì according to what was happening in his era, and God knew that so many things will come in place, like technology, like education. Ọlọ́run wá fún wa ní brain pé tí àwọn nǹkan yẹn bá ti change o, àwọn ìgbà yẹn bá ti change o, if things that are not happening during that time, ìgbà ànábì ìgbà ayé ànábì, kò sí báyọ̀, kò sí ìwé, even ànábì could not even read or write. Ṣùgbọ́n nísìnyí we can read and write. There's no phone, there's no technology then.
DJ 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 Net, DJ Net,
Now God knew that this time will
Jọ ẹ jọ ẹ jọ
DJ
come.
Big Joe, ẹ jọ Big Joe, Hello, ẹ
Net, ṣé ẹ ní ẹ̀rí àbẹ́ ẹ̀ lẹ́rìí?
So mo ní láti nẹ́ẹ̀rí láti sọ fún yín pé things have
jọ ẹ jẹ́
To back your claim up, yes, to back up your claim pé wọ́n ti sọ.
changed. So I need evidence to convince you that things have changed. I need evidence to back that up.
Ṣé ẹ hold on, Mr. DJ, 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 ẹ hold on. Nǹkan tí ẹ fẹ́ ò láti mọ̀ ni wípé àwa ọmọ kóòtù òjire a ní ọpọlọ, a ní ọpọlọ ju àlá lọ.
Exactly. Why that is why you should know that.
Now ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Islam, Ẹ ní opportunity láti lo ọpọlọ. The only thing tẹ ní opportunity láti lo, ẹ hold on.
Who told you that? That is absolutely fallacious.
Yeah.
That is absolutely wrong.
It's not, it's not, it's not. Let me prove my point.
It is very, very wrong.
Hold on, hold on. The only thing tẹ ní opportunity láti lò ní Quran.
Ẹ mú méjì wá.
So Quran tẹ̀yin ti ń lò yẹn as guideline, tó jẹ́ pé òun ló ń ronú fún yín yẹn. Now, ṣe ní ẹ̀rí wípé o ọ̀rọ̀ tí Allah tẹ́ ló dá wa tó sọ ní Quran 65 verse 4 pé kẹ́ máa fẹ́ ọmọdé, àwọn wo ló ti wá ní ọpọlọ ju Allah lọ ń sìn tó ti sọ di haram? Ṣe lẹ́rìí àbẹ́ lẹ́rìí? Is yes or no?
Ẹ̀jọ̀ ń bẹ́ẹ̀ Kí lẹ mean by ọmọdé?
Did you have evidence?
Kí ni ìtumọ̀ ọmọdé? What age lèèyàn gbọ́dọ̀ dé tá a fi ní lè pè lọ́mọdé mọ́? Can you tell me now that this particular age tí wọ́n bá ti attain, they are lè pè lè lọ́mọdé mọ́? Can you tell me that age now?
18, 20.
That thing is according to the society. That's why I'm talking about age of consent.
That means the society have sense than Allah now. The society have sense than Allah and Muhammad. Allah ló lóun dá ayé àtọ̀run.
Don't twist words.
Ó dẹ̀ fẹ́ ó fi àyè sílẹ̀ kẹ́ máa fẹ́ ọmọdé.
Ẹni sùúrù.
Ṣé ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí kẹ́ lè jẹ́ ká move on?
Mo tẹ̀ mo tẹ̀ like ẹ̀yin Mo tẹ̀ like ẹ̀yin náà.
Ṣé ẹlẹ́rìí? Did you have evidence or you don't have evidence?
Mo sọ̀rọ̀ ń pa mo sọ̀rọ̀ ń pa age of consent. Now, do you know that age of consent is different from different countries?
DJ Nels, ṣé ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí?
Do you know that age of consent is different from different countries?
DJ Nels, ṣé ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí?
I'm DJ Nancy.
Ok, DJ Nancy, ṣé ẹlẹ́rìí àbẹ́ ẹlẹ́rìí?
Ẹni tó bá ẹ̀yin fúnra yín gan mọ̀ pé I am not supposed to.
Ṣé ẹlẹ́rìí àbẹ́ ẹ̀
Ẹ̀yin fúnra yín,
DJ Nancy,
ní ẹ̀rí?
you know that I am not supposed to come and give you evidence to prove that things have changed.
ẹ ẹ ẹ máa wá lọ tó bá di ẹ lọ tún
Bàbá mi Àkànbí, ẹ má jẹ́ kó tí lọ o.
Ẹ dúró ẹ Àkànbí, ẹ má ti jẹ́ kó lọ.
Wọn ò tí lè lọ o.
Ẹ jí kó máa lọ tó bá
Big Joe.
Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀
kó lọ ka Quran ẹ̀ dáadáa tó bá di
Ẹ no, ẹ má ti
láti bí
ẹ jọ kó padà wá.
jẹ́ kó lọ. Ẹ dàbí bẹ̀lí làwọn fẹ́ béèrè béèrè.
Ẹ jọ, bàbá mi.